Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé kí àwọn ọmọ ológun gbé ìjà kojú àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni pé wọ́n ti wá fi ọwọ́ òfin gbé òun ní ilé rẹ̀. Àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn adìyẹ ni wọ́n ti rọ ìjọba ìpínlẹ̀ láti dẹ́kun àti máa ná owó dànù lórí ọkọ̀, kí wọ́n sì fi owó náà ra àwọn ọkọ̀ katakata fún àwọn àgbẹ̀. Ilé ìjọsìn kan tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wọ̀yá ìjà pẹ̀lú àjọ Lamata ní ìpínlẹ̀ Èkó lórí bí wọ́n ṣe da ilé ìjọsìn kan wó lulẹ̀ ní ìpínlẹ̀ náà. Ilé ẹ̀kọ́ ti ìpínlẹ̀ Èkó ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni wọ́n ti ní kí olùkọ́ kan tó ya àwòrán èyí tí wọ́n fi gbá ọmọkùnrin akẹ́kọ̀ọ́ lórí níbi tí wọ́n ti ń kọ́ ni wọ́n ti ní kó lọ jókòó sí ilé fún ìgbà díẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ní ìgbà kan rí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Barry Jones, ló ti ṣe àtìlẹ́yìn fún Tyson Fury nípa ti ìjà tó ṣeéṣe kó wáyé láàrin òun àti Anthony Joshua. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti jáwé sóbì gbé ìjà kojú àwọn agbésùmọ̀mí tí wọ́n da omi àlàáfíà ìlú rú, pàápàá ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé sí àwọn ọmọ ológun ní ibùdó wọn ní agbègbè kan ní ìpínlẹ̀ Borno, èyí tí ó mú kí àwọn ọmọ ológun pàdánù ẹ̀mí wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá sọ di mímọ̀ pé lásìkò yìí wọ́n gbọ́dọ̀ gbiná wojú àwọn ará bí yìí tí wọ́n ń dúnkokò sí ẹ̀mí àwọn ará ìlú ní agbègbè náà. Ó fi èròǹgbà ìbánikẹ́dùn ránṣẹ́ sí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe pàdánù àwọn ọmọ ológun mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìkọlù náà tó wáyé lọ́jọ́ kẹrin oṣù kínní ọdún tí a wà yìí. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi rán ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà ní ọjọ́ òní ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ ológun tí wọ́n pàdánù, tí ó sì gbóríyìn bí wọ́n ṣe fi ẹ̀mí wọn lélẹ̀ láti ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ké sí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lónípẹrẹwu, kí wọ́n sì finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé gbogbo eléyìí kò gbọdọ̀ máa lọ bẹ́ẹ̀ lábẹ́ ìṣèjọba òun ni ó fi rọ gbogbo àwọn ará bíi láti ṣe ohun tí yẹ kí wọ́n ṣe láti lè pèsè àlàáfíà àti ètò ààbò tó múnádóko fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ òní àti lọ́jọ́ iwájú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri wọ́n ti pé wọ́n ti wá fi ọwọ́ òfin gbé ní ilé rẹ̀ tó wà ní ìlú Onitsha, ìpínlẹ̀ Anambra. Ẹni tí ó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí nígbà tó fi ọ̀rọ̀ náà léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́rú àná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n kọ etí kún sí ìròyìn ẹlẹ́jẹ̀ náà wípé wọ́n ti wá fi ọwọ́ òfin gbé òun. Ẹni tó sọ di mímọ̀ pé òun wà ní ilé òun ní ìlú Onitsha ní ìpínlẹ̀ Anambra báyìí, kò sì sí ohun tó jọ wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìròyìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, irọ́ tó jìnnà sí òtítọ́ ni irúfẹ́ ìròyìn yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ awuyewuye yìí ni ó ṣe bẹ́ẹ̀ ló gbòde kan ní ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé wọ́n ti gbé òun lọ sí iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Bákan náà ló sọ di mímọ̀ pé nínú oṣù kẹsàn-án Ọdún tó kọjá tí òun wà ní Rwanda ni òun tún gbọ́ irúfẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri ní pé àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti ṣe ìkọlù sí ilé rẹ̀ nígbà tí òun wà nílé. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé òun kò sí ní lásìkò náà bí kò ṣe pé òun wà ní orílẹ̀-èdè Rwanda. Àgbáríjọ àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn adìyẹ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn láti ẹnu ẹni tí ń ṣe alága tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn, Yínká Lawal, ló ti fi ọjọ́rú àná rọ ìjọba ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ti ìpínlẹ̀ Ògùn láti dẹ́kun àti máa náwó yàfùyàfù lórí ọ̀rọ̀ ọkọ̀ SUV, kí wọ́n sì mú ọ̀rọ̀ ìpèsè oúnjẹ lókùnkúndùn nípasẹ̀ ṣíṣe ìpèsè ẹ̀rọ katakata fún àwọn àgbẹ̀ tí wọ́n pèsè oúnjẹ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Lawal, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé kàkà kí àwọn gómìnà wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan máa ra ọkọ̀ bọ̀gìnì SUV, kí wọ́n da owó náà sórí ríra ọkọ̀ katakata fún àwọn àgbẹ̀ láti lè jẹ́ kí wọ́n rí ohun èlò tí wọ́n yóò máa fi ṣe ìpèsè oúnjẹ fún àwọn ará ìlú lásìkò tí gbogbo ẹ̀ le koko nípa ti ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé láti yanjú ìṣòro ebi àti ààbò fún oúnjẹ tó dàbí làásìgbò tó ti ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, gbogbo àwọn gómìnà ní ìjọba ìpínlẹ̀ ni wọ́n gbọ́dọ̀ wá ọ̀nà kan láti tán ìṣòro wọ̀nyí nípa mímú àdínkù bá bí wọ́n ṣe ná àwọn owó kankan, kí wọ́n sì gbájúmọ́ ọ̀rọ̀ ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ níbi ìpàdé rẹ̀ ní àná. Ẹni tí ń ṣe olùṣọ́ àgbà ilé ìjọsìn kan tí ó jẹ́ Omega Power Ministry, olùṣọ́ àgbà ibẹ̀ Chibuzo Chinyere, òun ni ó ti fi èròǹgbà àìdùnnú rẹ̀ hàn látàrí bí wọ́n ṣe da apá kan ilé ìjọsìn náà wó lulẹ̀, ilé ìjọsìn tó wà lójú ọ̀nà márosẹ̀ Àpápá sí ìlú Òṣòdì ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ṣíṣe ìpalára fún ilé ìjọsìn yìí òun ni ó wáyé ní ọjọ́rú àná, èyí tí ó fa ariwo láàrin àwọn olùjọsìn àti àwọn òṣìṣẹ́ tí wọ́n wá wó ibẹ̀ náà tí wọ́n jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Èkó. Níbi tí wọ́n ti ń ṣe eléyìí ni wọ́n ti ń da ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn ọmọ aláìníyàá àti bàbá. Eléyìí ni àwọn olùjọsìn náà àti àwọn èèyàn ní ilé ìjọsìn náà bẹ̀rẹ̀ sí ní wò wọ́n. Nígbà tí wọn ò lè gbà á mọ́ra mọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà pẹ̀lú àwọn òṣìṣẹ́ wọ̀nyí wípé kí ló dé tí wọ́n yìí ṣe máa ṣe irú eléyìí lásìkò yìí. Nígbà tí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ilé ìjọsìn náà yóò sọ̀rọ̀, nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ di mímọ̀ pé irú eléyìí kò bójúmu tó, àti wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọn kò fún àwọn ní owó tó ṣe iyebíye láti ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé owó tí wọ́n fún àwọn ó kéré sí iye owó tí wọ́n fi kọ́ ilé ẹ̀kọ́ náà àti ilé ìjọsìn náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nígbà tí ó rọ ìjọba ìpínlẹ̀ Èkó ní pé kí wọ́n ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ yìí. Bákan náà ló tako ìròyìn wípé òun dúnàdúrà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ dídàwó lulẹ̀ àwọn apá ibìkan ní ilé ìjọsìn náà. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Chris Mitosis tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday òní kéde rẹ̀ wípé àwọn ti ní kí olùkọ́ obìnrin Stella Nwadigbo, ẹni tí ó ya fọ́nrán ibi tí olùkọ́bìnrin kan ti ń gbá ọmọ akẹ́kọ̀ọ́ ẹni ọdún 3 lórí níbi tí ó ti ń kọ́ níwèé, ọmọ ọdún 3 tí orúkọ rẹ̀ náà jẹ́ Àbáyọ̀mí Michael. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé fọ́nrán yìí ló ti fa ariwo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó yọrí sí bí wọ́n ṣe lọ fi ọwọ́ òfin gbé olùkọ́ obìnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lásìkò yìí ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà tí olùkọ́ náà wù nípa bí ó ṣe ṣe àkásílẹ̀ fọ́nrán náà, èyí tí ó gbòde kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àwọn.
Akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ náà ni àwọn tí ń ṣe ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí tí àwọn ṣe yìí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ lọ́rọ́kúnlé fún akẹ́kọ̀ọ́ náà ló jẹ́ ọ̀nà kan tí àwọn gbé látàrí bí olùkọ́ náà ṣe jẹ̀bi àwọn ìlànà òfin kan èyí tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn fi àsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí nígbà tí àwọn kábàámọ̀ irúfẹ́ ìwà yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí òun ni kò ní ṣẹlẹ̀ mọ́ ní ilé ẹ̀kọ́ náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú lákòótán wípé àwọn ti ṣe àgbékalẹ̀ ọ̀nà kan tí àṣírí yóò fi máa tú láì ṣe àkásílẹ̀ fọ́nrán nígbà tí irúfẹ́ ìwà yìí bá ṣẹlẹ̀ ní agbègbè ilé ẹ̀kọ́ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò ní orílẹ̀-èdè àgbáláyé, Barry Jones, ló ti ṣe àtìlẹ́yìn fún Tyson Fury láti jáwé olúborí nígbà tó bá ń kojú ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì ni wọ́n bá ìjákulẹ̀ pàdé níbi ìjà wọn èyí tí ó wáyé kẹ́yìn. Fury, ẹni tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ rẹ̀ ní pé ó máa kojú Anthony Joshua láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí Jones yìí ti ṣe wá sọ di mímọ̀ pé òun mọ̀ pé àwọn méjèèjì ni wọ́n ní ọwọ́ idán tí wọ́n lè fi na ara wọn, ṣùgbọ́n òun yóò tò sí ẹ̀yìn Tyson Fury láti rí i pé ó jáwé olúborí nígbà tó bá ń kojú Anthony Joshua. Bí ẹ kò bá gbàgbé wípé Tyson Fury yìí ni ẹni tí ń ṣe Oleksandr Usyk fi ìyà jẹ kẹ́yìn níbi tí wọ́n ti jọ wọ̀ yájà. Bákan náà ni ẹni tí ń ṣe àfẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua bá ìjákulẹ̀ pàdé lásìkò tó kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Dubois níbi ìjà IBF champion. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ iléeṣẹ́ ọmọ ológun láti gbéná ojú ìjà wo àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé wọ́n ti wá fi ọwọ́ òfin gbé òun ní ilé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Anambra. Àwọn ẹgbẹ́ tí wọ́n jẹ́ ti olóhùn ọ̀sìn adìyẹ ni wọ́n ti rọ ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan láti dẹ́kun àti máa náwó sí orí ọkọ̀ SUV, kí wọ́n mú owó náà lọ ra ọkọ̀ pátákátá láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀. Ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wọ̀ yájà pẹ̀lú àwọn òṣìṣẹ́ wọléwọlé ní ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe da apá kan ilé ìjọsìn náà wó lulẹ̀. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n fi àwòrán rẹ̀ léde níbi tí olùkọ́ kan ti na akẹ́kọ̀ọ́ ọkùnrin ọmọ ọdún 3 léde, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ní kí akẹ́kọ̀ọ́ tó ya fọ́nrán náà lọ́rọ́ kúnlé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Jones ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò mú Tyson Fury sókè nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ àgbá tó bá ń kojú ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.